Olúwa gba ọpẹ́, Olúwa gba ìyìn. Ìwọ Jésù tó pọ̀ nípa tagbára. Gba ọpẹ́, Olúwa gba ìyìn. Lórí ayé wa gbọ́ ọpẹ́. Lórí ayé ọmọ wa gbọ́ ọpẹ́. Jésù gba ọpẹ́, Jésù gba ìyìn. Wọ́n la mọ́pẹ́ wa fún lọ́wọ́lọ́wọ́. Wọ́n la fi gbogbo ìyìn fún. Wọ́n ló ń dábìrà nínú ayé wa. Jésù gba ọpẹ́, Olúwa gba ìyìn. Wọ́n á gbọ́kàn wa sókè sí. Ẹni wọn Ísírẹ́lì gba ọpẹ́, Olúwa gba ìyìn. Jésù àtọ̀ wá ní àárọ̀ yìí, Jésù járe. Náwó agbára ńlá, náwó ìṣẹ́gun rẹ, náwó àdáǹdè rẹ, náwó ògo rẹ jáde, járe ọ. Náwó ìṣẹ́gun rẹ jáde, járe ọ. Náwó agbára rẹ jáde, járe ọ. A ó yìn ọ́ lógo. Láì lórúkọ Jésù Kristi. Olúwa wa, àmín. Àwọn ọmọ bẹ̀rẹ̀ sí dúpẹ́ lọ́wọ́ Jésù yìí. Ẹ ká fẹ̀mí ìmoore níwájú rẹ̀ sẹ́ fún ohun tí Ọlọ́run ṣe. Jésù máa ṣe o. Olùgbàlà ó máa ṣe o. Wọ́n tún pọ̀ nípa tagbára ó ṣe. Ní gbogbo agbára lọ́wọ́ ó ṣe o. Pẹ̀lú wọn Ísírẹ́lì ó máa ṣe o. Wọ́n tún pọ̀ nípa tagbára ó ṣe. Wọ́n tún ní gbogbo agbára lọ́wọ́ ó máa ṣe. Ẹ ká dúpẹ́ oore Ọlọ́run lórí ayé wa. Let's thank Him for God's goodness in our life. Let's appreciate Him for God's love for us, fún oore ọ̀fẹ́ Ọlọ́run nínú ayé wa sẹ́. Oore ọ̀fẹ́ tó pọ̀, oore ọ̀fẹ́ tó ga. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Olùgbàlà ó máa ṣe o. Olùgbàlà ó ṣe o. Olùgbàlà ó ṣe o. Olùgbàlà ó ṣe o. Let's thank Him. Let's appreciate Him. Let's give that honor to Him. Pé ẹni wọn Ísírẹ́lì ó ṣe. Ìwọ tó pọ̀ nípa tàgbára ó ṣe o. Wọ́n láyìn lógo. Wọ́n láyìn lógo. Wọ́n lá gbéga. Wọ́n láyìn lógo. Wọ́n lá gbéga. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Pé Jésù máa ṣe o. Ẹni máa Ísírẹ́lì ó ṣe láàárọ̀ yìí. Ó ṣe nínú ayé wa, ó ṣe lórí iṣẹ́ wa, ó ṣe nínú ayé ọmọ wa gbogbo. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Ẹ ká fi ọpẹ́ fún Jésù. Fún àrà ńlá èyí tí ó fi ayé wa dá. Fún ògo èyí tí ó fi hàn lórí ilé wa. Let's exalt Him. Let's magnify Him. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Jésù ṣe o. Olùgbàlà ó máa ṣe o. Let's begin to thank the Lord. Let's begin to appreciate Him. Let's give that glory to Him. That honor to the King. That honor to the Lord. That honor to Him. Thank Him. Thank Him. Appreciate Him. Give that praise to Him. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ohun tí Ọlọ́run ṣe nínú ayé rẹ̀. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ohun tí Ọlọ́run ṣe orí ilé rẹ̀. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ohun tí Ọlọ́run yóò ṣe lórí ọ̀nà rẹ gbogbo. Olùgbàlà ó máa ṣe o. Olùgbàlà ó máa ṣe o. Olùgbàlà ó máa ṣe o. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Jésù ṣe. Dúpẹ́ lọ́wọ́ Jésù. Olùgbàlà ó máa ṣe o. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí fún àánú ńlá, fún oore ọ̀fẹ́, fún àánú ńlá, oore ọ̀fẹ́ Ọlọ́run lórí ayé wa, oore ọ̀fẹ́ Ọlọ́run lórí ilé wa, oore ọ̀fẹ́ Ọlọ́run lórí ọ̀nà wa gbogbo. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Olùṣe, Olùgbàlà ó máa ṣe o. Olùgbàlà ó máa ṣe o. Let's thank Him. Let's appreciate the Lord. Let's give that thanks to Him. Let's give that honor to Him. Let's give that glory to Him. Let's give that praise to Him. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ẹ ká fẹ̀mí ìmoore hàn sí Ọlọ́run yìí. Olúwa ṣe, ìwọ ló yẹ láti gba ògo. Ìwọ ló yẹ láti gba ọlá, láti gba ìyìn. Thank Him for God's love. Thank Him for His blessing. Thank Him for His kindness. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Olùgbàlà ó ṣe. Ìwọ ló yẹ lórí ayé mi. Ìwọ ló yẹ lórí ayé àwọn ọmọ mi gbogbo. Jésù, Jésù ṣé o.
Fún oore rẹ lórí ayé mi. Jésù ṣé. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Ọlọ́run ò mà ṣe o. Ọlọ́run ò ṣe o. Fún ohun tó ń ṣe yìí nínú ilé wa gbogbo. Olùgbàlà ó mà ṣe o. Thank Him. Thank Him and exalt the Lord. Thank Him and appreciate Him. Thank Him and honor the Lord right now. Kábíyèsí rẹ ò ṣé o. Kábíyèsí rẹ ò mà ṣé o. Kábíyèsí rẹ ò ṣé o. Kábíyèsí rẹ ò mà ṣé o. Kábíyèsí, ìwọ ló tó yìn, ìwọ ló tó fi gbogbo ọpẹ́ fún. Ta ló yẹ kí n tún gbé ga bí kò ń ṣe ìwọ? Ta ló yẹ kí n tún gbé ga bí kò ń ṣe Olódùmarè? Somebody exalt the Lord. Let's thank the Lord. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Ọlọ́run mi ò ṣé o. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún àǹfààní tó fún ọ. Fún oore ọ̀fẹ́ ńlá ìtarígbà. Fún ọwọ́ ògo àti ẹwà Ọlọ́run. Fọwọ́ ìbùkún àti fọwọ́ ìyanu rẹ̀. Jésù ṣé o. Olóore mi ò mọ̀ ṣe é. Olóore mi ò mọ̀ ṣe o. Olùgbàlà ó ṣé o. Olórí ayé mi ò ṣé. Olórí ayé mi ò mọ̀ ṣe. Let's lift our voice and worship Him. Give that praise to Him. Give that honor to Him. Give that glory to Him. Give that blessing to Him. Thank you, Jesus. Thank you, the Rock of Ages. Thank you, Lord, my place of strength. Thank you, Lord, ibi agbára wa, ibi ìsádi wa tó jù. Thank Him. Show your love for Him. Ẹ ká fìfẹ́ wa hàn fún. Show your appreciation out to Him. Ẹ ká fẹ̀mí ìmoore hàn níwájú rẹ̀. Jésù ṣe o. Olùgbàlà ó máa ṣe. Thank you, Jesus. Thank you, Almighty God. Thank you, Jesus. Thank you, Almighty God. Thank Holy Spirit of God. Thank you, Jesus. Thank you, Holy Spirit. Thank you, Almighty God. Thank you, Lord. Thank you, Jehovah God, for what you are doing, oh God, for what you plan to do for us. Fún tó pinnu láti ṣe fún wa. For what you do today in our life. Let's exalt Him. Let's magnify Him. Let's show our love to Him for the Lord Almighty. Let's celebrate Jesus this morning. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí fún ìrìn àjò ayé rẹ sẹ́. Olùgbàlà ṣe. Thank Him for the journey of your life. Thank Him for the journey of your life. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ìrìn àjò ayé wa. Olùgbàlà ó máa ṣe, Olùgbàlà ó máa ṣe, Olùgbàlà ó máa ṣe. Olùgbàlà yìn ọ́. We thank you. We honor you. I glorify you. I praise you. We thank you, Lord. Thank you, Jesus. The Rock of Ages, I thank you. My place of strength, I thank you. Ìwọ ibi ìsádi mi ó ṣe. Ìwọ ibi agbára mi ó mà ṣe o. Ìwọ ibi ìsádi ayé wa ó mà ṣe o. Can we thank Him? Thank Him. Ní ìgbà gbogbo tá a bá sàtọ̀, at all time, He always received us. Let's thank Him. Ó gbà wá, kò jẹ́ kí ìyà jẹ wá. He is a place of refuge for us, place of strength and power. Ibi agbára ńlá. Thank you, Jesus. Thank Almighty God. Thank you, Jesus. Thank Almighty God. Thank you, Jesus. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Olùgbàlà ó ṣé o. Olúwa tó pọ̀ nípa tagbára. Olúwa tó pọ̀ nípa tagbára ó ṣé o. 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 Ẹni ọmọ Ísírẹ́lì ó ṣé. Ẹni ọmọ Ísírẹ́lì ó ṣé. Ẹni ọmọ Ísírẹ́lì ó ṣé. Ọlọ́run Ísírẹ́lì ó ṣé o. Ọlọ́run Ísírẹ́lì ó ṣé o. Jésù ṣé o. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Hallelujah. Hallelujah sọlọ́run. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Orin orin hallelujah o.
Orin hallelujah sẹlẹ̀dá wa. Hallelujah. Hallelujah. Ọlọ́run. Orin, orin hallelujah. Orin hallelujah. Sẹlẹ̀dá wa. Hallelujah. Hallelujah. Olódùmarè. Hallelujah. Sọlọ́run. Kábíyèsí. Orin, orin hallelujah. Orin hallelujah. Sẹlẹ̀dá. Hallelujah. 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 Fọlọ́run. Orin, orin, orin hallelujah. Orin hallelujah. Sẹlẹ̀dá wa. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Jésù ṣé o. Jésù ṣé o. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Thank him. Lift your voice and bless him. Jésù ṣé. Jésù ṣé fún ìrìn àjò ìní. Thank you, Lord Jesus. Ẹ ká dúpẹ́ fún ìrìn àjò ọdún yìí tó fún wa lórí ọ̀fẹ́ láti wà ńbẹ̀. Is a grace that God has given to us for us to be alive. Orí ọ̀fẹ́ ńlá ni. Olórí ọ̀fẹ́. Jésù ṣé o. Jésù ṣé o. Ọlọ́run mà ṣé o. Ẹlẹ́dàá mi ò ṣé o. Jésù ṣé. Jésù ṣé. Ọba tó pọ̀ nípa tagbára. Ó lóore ọ̀fẹ́ ọwọ́ rẹ̀ dà. Ẹlẹ́rù nìyí. Ọlọ́run òtítọ́. Ó gbé ọ̀gá olóore ọ̀fẹ́ ó lóore ọ̀fẹ́ kábíyèsí bàbá mi ẹlẹ́rù nìyí. Ọlọ́run àgbáyé ó gbé ọ̀gá olóore ọ̀fẹ́ olóore ọ̀fẹ́ wo Ilẹ̀ àṣú. Lórí ọmọ ni a fẹ́ sọ̀dọ̀ Olódùmarè ó ṣe. Ilẹ̀ àṣú ilẹ̀ àmà. Lórí ayé wa ẹlẹ́dàá mi. Ilẹ̀ àṣú ilẹ̀ àmà. Abánikárí Olúwa. Ilẹ̀ àṣú ilẹ̀ àmà. Abánikárí Olúwa o. Ilẹ̀ àṣú. Ọwọ́ rẹ̀ tó wà nínú ayé rẹ̀ ó pọ̀ ojú. Ilẹ̀ àṣú ilẹ̀ àmà. Ìbánikárí Olúwa o. Óyá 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 óyá. Bàbá ní káàrí Olúwa. Ilẹ̀ àṣú ilẹ̀ àmà. Ilẹ̀ àṣú. Ìbánikárí Olúwa. Óyá óyá. Ilẹ̀ àṣú ilẹ̀ àmọ́. Kábíyèsí o ṣé o. Jésù o ṣé o. Ọlọ́run tó pọ̀ nípa àtagbára. Jésù o ṣé o. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Kábíyèsí o ṣé o. Kábíyèsí o ṣé o. Mo gbé ọ̀gá. Ìwọ mo sáyà. Mo gbé ọ̀gá. Orí wọ lọ́ba. Mo gbé ọ̀gá. Ìwọ ẹlẹ́rù níyì. Mo gbé ọ̀gá. Torí wọ lọ́ba. Mo gbé ọ̀gá. Ìwọ Mẹ́sáyà. Mo gbé ọ̀gá. Torí wọ kábíyèsí rẹ̀ ò bàbá. Ọwọ́ rẹ̀ dà. Kábíyèsí rẹ̀ ò bàbá. Kábíyèsí ọba ńlá tó ṣe ńlá ìbílìkì mímbílìkì tó so ayé rògbò. Kábíyèsí rẹ̀ ò bàbá. Bàbá mi àgbà. Kábíyèsí rẹ̀ ò bàbá. Fọpẹ́ wọ̀ níwájú rẹ̀ sẹ́, Olódùmarè ńlá. Kábíyèsí rẹ̀. Óyá óyá àfọ̀bàjẹ́ Olódùmarè ńlá. Kábíyèsí rẹ̀. Ọ̀rọ̀ gbénú ọmọ ènìyàn fọhùn Olódùmarè bàbá mi o. Kábíyèsí rẹ̀. Ọba tó ju ọba lọ, Olódùmarè sẹ́ ò má tàyálé àbúṣe. Kábíyèsí. Ìjìnlẹ̀ ìfẹ́ Olódùmarè tó kún fún ayé wa ni bàbá mi dúpẹ́ lọ́wọ́ rẹ̀. Kábíyèsí rẹ̀. Kábíyèsí Olódùmarè ó ṣé, ọpẹ́ ni mo mú wá o. Kábíyèsí káwọ́ ṣé Olódùmarè bàbá ńlá. Óyá óyá kábíyèsí. Ọba ńlá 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 ńlá. Kábíyèsí rẹ̀. Ọba ńlá Olódùmarè bàbá mi ńlá. Kábíyèsí rẹ̀ bàbá. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Jésù ṣé o. Ọba tó jẹ́ kí ìrìn àjò ayé rẹ̀ dàrú. Jésù ṣé o. Mo fọpẹ́ fún ọ. Thank you, my Father. Thank you, Jesus. Ọlọ́run Ísírẹ́lì ó ṣé. Ọlọ́run Ísírẹ́lì ó mà ṣé o. Ọlọ́run Ísírẹ́lì ó mà ṣé o. Ọba tó pọ̀ nípa tágbára ó ṣé o. Ọba tó ní gbogbo agbára lọ́wọ́ ó ṣé o. Ìjìnlẹ̀ ìfẹ́ ńlá ó ṣé o.
Thank you, my Father. Thank you, Jesus. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Olúwo ṣeun. Lórí ayé mi ó mà ṣe mí. Lórí ilé mi ó mà ṣe mí. Lórí ayé ọmọ mi ó mà ṣe mí. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run bẹ́ẹ̀. Olùgbàlà ó ṣe. Mẹ̀kálì ma asa túlẹ̀ bẹ́ẹ̀ kàtìyàwó. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba tó gbọ́ ọ́. Ọba tó jẹ́ kí ọ̀tá yọ̀ ọ́. Ọba tó jẹ́ kí ayé rí ọ gbé ṣe. Let's lift our voice before the Lord and give that thanks to Him that is worthy to receive it. Thank Him, exalt Him, praise Him from the bottom of your heart. Ó tó kọ́ bèèrè lọ́wọ́ alẹ́ yẹn, ọpẹ́ yẹn ni. Ọpẹ́ lèèyàn fi lọ síwájú Olúwa, kò ń ṣàròyé. Kò ṣe ohun téèyàn ò ní o. Kò ń ṣe ohun téèyàn ò ní lèèyàn fi lọ síwájú Ọlọ́run. Pé àyàn Ọlọ́run mi ní kíní ọpẹ́ ni. Torí above all, He has done something great in your life. Kò sẹ́ni tí Ọlọ́run ò ṣe fún o. Tó o bá rò dáadáa, ohun tí wọ́n tí ò tó fún ọ yẹn, ẹlẹ́lòmíì ń gbàdúrà fún, lẹ́lòmíì ń gbàwẹ̀ sí, ó sì fún ọ lọ́fẹ̀ẹ́, ó ṣe fún ọ. Òun náà ló fẹ́ kó o ronú jinlẹ̀ dáadáa pé kó o dúpẹ́ lọ́wọ́ rẹ̀ pé, "I thank you for what you have done for me." Jésù ṣeun, ó ṣeun fún mi, ó ṣeun fún mi, ohun táyé kò lè ṣe, bàbá ṣe fún mi. Lórí ọmọ, ó ṣeun fún mi. Lórí ọkọ, ó ṣeun fún mi. Lórí aya, ohun ayé kò lè ṣe, bàbá ṣe fún mi. Ó ṣeun fún mi, ó ṣeun fún wa o. Ohun ayé kò lè ṣe, Olúwa ti ṣe fún bàbá. Ó ṣe, ó ṣeun fún mi, ó ṣeun fún mi. Ohun ayé kò lè ṣe, bàbá ṣeun fún mi. Mo ló ṣeun fún wa, ó ṣeun fún wa o. Ohun ayé kò lè ṣe, Olúwa ti ṣeun fún. Ó ṣe nínú ayé rẹ, ó ṣeun fún mi. Bàbá ó ṣe, ó ṣeun fún mi. Ohun ayé kò lè ṣe, bàbá ṣeun fún mi.
Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, ó ṣe fún ọ, ó ṣe fún èmi náà. Thank Him, the Lord that is there for us at all time. Ọlọ́run tó wà níbẹ̀ fún wa ní gbogbo ọ̀nà. The Lord that is moving great things in our life. Ọlọ́run tó ń tẹ̀síwájú rere nínú ayé wa. That's why you need to lift your voice and thank Him. Ìdí tó fi yìn ní láti gbé Ọlọ́run yìí ga and exalt Him for what He has done for you. Láti yìn fún ohun tí Ọlọ́run ṣe nínú ayé rẹ. Thank Him for all things. Dúpẹ́ lọ́wọ́ rẹ̀ fún ohun gbogbo. Thank Him for your life. Dúpẹ́ fún ayé rẹ sẹ́. Thank Him that the thought and the will of enemy never prevail. Ẹ ká dúpẹ́ pé ìfẹ́ ọ̀tá àti ìmọ̀ òkùnkùn kò ṣe nínú ayé rẹ. Lift your voice and thank Him that even though ohun tó ń là kọjá, that very thing that you are passing through, that is going to give you victory. Ohun tó ń là kọjá yẹn yóò fún ọ ní ìṣẹ́gun lórí ẹ̀. Lift your voice and exalt Him. Lord, I lift my voice before you. Ọlọ́run, mo gbé ohùn mi sókè sí ọ to say thank you to you, Jesus. To say thank you to you, Lord. Láti sọ pé Jésù, ó mà ṣe o. Jésù, ó mà ṣe nínú ayé mi. Thank Him in Jesus' name. We pray as God being good to us, we are not also being good to Him. Bí Ọlọ́run ṣe dára sí wa, a kò dára sí bẹ́ẹ̀ o. Bẹ́ẹ̀ ni, God love us unconditionally. Ọlọ́run fẹ́ ọ láì ní pé ìfẹ́ Ọlọ́run fún ayé wa, it has no condition with it. Whether o ṣe rere, o ṣe rere, Ọlọ́run nífẹ̀ẹ́ gbogbo ènìyàn. Ọlọ́run fẹ́ àwọn tó bẹ̀rù ẹ̀, it's true. But ìfẹ́ Ọlọ́run kò fluctuate. Ó ṣe dáadáa lẹ́yìn, àmà fẹ́ràn. Ó ṣe burú lọ́la, mi fẹ́ mọ́. Ọlọ́run kì í ṣe bẹ́ẹ̀. That's not the love of God. He loves you whether you are good or bad. Ìfẹ́ God himself is love. Ìfẹ́ ní Ọlọ́run. So you will have the benefit of Him when you are doing what is right. Wàá kàn jèrè ohun tó dá.
Ohun tó tí ìbá ṣe dáadáa wájú ẹ̀ á jèrè, ṣùgbọ́n ìfẹ́ Ọlọ́run bá ẹ mo love eléyìí o because òun sìn mí dáadáa, òun ṣe dáadáa fún mi, sí mi tiẹ̀ fẹ́ mọ́. Níbi ojú Ọlọ́run kò sí ẹ̀ṣẹ̀ lórí ìtọ́, ṣùgbọ́n kò ṣe fún ìfẹ́ rẹ̀ sí ọ. He love us, Bible says to us, when we are yet sinner. Ọlọ́run ò kú fún nítorí pé ó dára. God never die for us because o ti ṣe máa kú fún ọ, kú fún ẹ torí pé òun ṣe nǹkan tó dáa. Bí sọ pé when we are yet a sinner, nígbà tó ń ṣe nǹkan burúkú yẹn, Christ himself die for you. Jésù ó kú fún wa. That's how the love of God for our life. Ìfẹ́ Ọlọ́run ní fún ayé wa. When we are yet a sinner, nígbà tí a jẹ́ ẹlẹ́ṣẹ̀, ó kú fún wa. So he paid the price. So you what you do, you appreciate his love. Ó fẹ̀mí ìmoore hàn sí ìfẹ́ rẹ̀. So you have all the benefit of his goodness. Let's thank him. Let's ask the Lord, my Father, all my sin before you. Èmi ẹlẹ́ṣẹ̀ o. Bíbélì pé tá a bá sọ pé àní ẹ̀ṣẹ̀, tẹ́nìkan bá sọ pé òun ò ní ẹ̀ṣẹ̀, ó ní à ń tara wa jẹ ní o. Ẹnu bàbá mi ní ẹ̀ṣẹ̀. Torí ẹni wàá kókò òun ò ní ẹ̀ṣẹ̀, ó mú ikú Jésù lórí igi àgbélébùú, ó mú ó sọ di asán ni. Ó ní ṣùgbọ́n nígbà tí ẹlẹ́ṣẹ̀ bá mọ ara rẹ̀, so you know that ọ̀nà àbáyọ fún ẹ̀ṣẹ̀ mi rèé, òun náà ní Kristi. Ó ní olódodo, God is faithful to forgive all unrighteousness and to cleanse us from our sin. Ó ní olódodo ní Ọlọ́run láti dá gbogbo àṣírí láti wẹ̀ wá kúrò nínú ẹ̀ṣẹ̀ wa gbogbo. Ẹ pe orúkọ Jésù, ẹ̀ṣẹ̀ mi lónìí, Ọlọ́run dáríjì. Father, forgive me all my sin. Father, cleanse me from all my iniquity. Lift your voice and talk to him. Olúwa dárí ẹ̀ṣẹ̀ mi jì mí. Ẹ pe orúkọ Jésù dáadáa. That the Lord God of heaven to forgive all my sin. Ẹ sọ fún Jésù, Olúwa dárí ẹ̀ṣẹ̀ mi jì mí. Yakadori ananama ushakora batiriaba. Munoke lambade kabrando sikelebokaba. Orúkọ Jésù dáadáa, Olúwa dárí àṣírí mi jì mí. All my sins before you. Gbogbo ẹ̀ṣẹ̀ mi níwájú ìwọ Ọlọ́run. All my sins before you. Gbogbo ẹ̀ṣẹ̀ mi, gbogbo àṣírí mi níwájú ìwọ Ọlọ́run. Let's pray. Let's begin to ask the Lord that the Lord God of heaven to forgive those sins. Ọlọ́run dárí ẹ̀ṣẹ̀ mi jì mí. Ẹ pe orúkọ Jésù dáadáa. Andayabakoto karabata lezuko prondo siketelewo. Orúkọ Jésù dáadáa. That the Lord God of heaven to forgive all our sin. Ọlọ́run dárí ẹ̀ṣẹ̀ mi jì mí. All my sins before you, O God. Ẹ pe orúkọ Jésù. My sins before you. Lift your voice and acknowledge that sin before Him. Ẹ ká mọ ẹ̀ṣẹ̀ wa níwájú Ọlọ́run o. Ìkàpàtó yá bàbá gbogbo ẹ̀mí. Nǹkan táyà gàyàbàkà. Ibi tí a ti tẹ̀lé ọ̀rọ̀ rẹ̀ tó. Ibi tí a ti fi ọlá fún orúkọ rẹ̀ tó. Let's ask the Lord, my Father, I am a sinner. Ẹlẹ́ṣẹ̀ ni mí. Màyé kodo kapali àdàbò sotoria. Ẹ pe orúkọ Jésù. Ọlọ́run, ẹlẹ́ṣẹ̀ ni mí. I've sinned against you, O God. Ọlọ́run, mo ti dẹ́ṣẹ̀ sí ọ. I've sinned against your word. Ọlọ́run, mo ti dẹ́ṣẹ̀ sí ọ̀rọ̀ rẹ. Somebody pray that prayer. Ẹnìkan gbà ládùúà. Yakando lè mẹ́sùntò lè mẹ́tò kabaida. Lozunto kó lè mẹ́zíkelebo. Ẹnìkan gbà ládùúà mẹ́tò prendo sikẹ́ntẹlẹ́bọ̀. Ẹ pé orúkọ Jésù mẹ́nó prende soto keleba. Mateke rapatele mezekelebo. Ẹ pé orúkọ Jésù dáadáa, Lord God of heaven. Pé kí Ọlọ́run alààyè kó dárí ẹ̀ṣẹ̀ náà jì. In Jesus' name, our Lord, we pray. Ẹ pé orúkọ Ọlọ́run tó wá ṣàánú fún ayé mi. Have mercy on me. Mo ní nínú àdúrà tí yẹ kéèyàn gbà lójoojúmọ́, òun náà ní àánú. One of one, the pray, ó ní àánú. Ó sọ náà rẹ̀ pé said in his word, èmi ó ṣàánú fún ẹni tí èmi ó ṣàánú fún. He said, I will have mercy on whom? To those, anyone. Tí èmi ó kò sẹ́ni tó lè mú Ọlọ́run sí. Mo ní fẹ́ ká kọ́ mọ́ sọ fún ní, you must know God is God. Ẹ kọ́ láti kọ́kọ́ mọ̀ yẹn pé Ọlọ́run jẹ́ Ọlọ́run. And there is nothing you can do. Hallelujah.
Ó ṣe, kò ṣe, Ọlọ́run ni ó jẹ́. Ó ṣe, kò ṣe, Ọlọ́run ni ó jẹ́. Nothing will change it, nothing will remove it. Ṣùgbọ́n mo fẹ́ kó wá pè fún àánú yẹn ni. I want you to call for that mercy. Olúwa, ṣàánú fún ayé mi lónìí. In this prayer, have mercy on me. Nínú àdúrà yìí, ṣàánú fún mi. Bẹ́ẹ̀ ká orúkọ Jésù yẹn dáadáa, bẹ́ẹ̀ ká pè ní call that Jesus. Ọlọ́run àánú, ṣàánú fún ayé mi. Epa torí amako prẹ̀dókò pélé ìṣèkèrè bọ̀kọ̀tọ̀. Ó yá, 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 ó yá. Ẹ pe orúkọ Jésù. Olúwa, ṣàánú fún mi. Ó yá, ṣàánú fún ayé mi. Have mercy upon me in this prayer. Nínú àdúrà ilé gẹ́gẹ́ ní má jẹ́ ó dọ̀la. Ṣàánú fún ayé mi, kó lo agbára lórí ayé mi o. Ṣàánú fún ayé mi, kó lo agbára lórí ayé àwọn ọmọ mi. Ọmọ Ọlọ́run, ẹ lanu, ẹ gbàdúrà, ẹ pe orúkọ Jésù. Olúwa, ṣàánú fún mi. Ẹ pe orúkọ Jésù dáadáa. Olúwa, ṣàánú fún ayé mi. Olúwa, ṣàánú fún ayé mi. Olúwa, ṣàánú fún ayé mi. Olúwa, ṣàánú lórí iṣẹ́ mi. Ẹ gbàládùá. Olúwa, ṣàánú fún mi. Ẹ pe orúkọ Jésù. Olúwa, ṣàánú fún mi. Ẹ sọ fún Jésù. Olúwa, ṣàánú fún mi. Ẹ sọ fún Jésù dáadáa. Ọlọ́run, ṣàánú fún mi. Ẹ gbàládùá. Ọlọ́run, ṣàánú fún mi. Ẹ pe orúkọ Jésù. Ọlọ́run, ṣàánú fún mi. Ẹ sọ fún Jésù dáadáa. Ọlọ́run, ṣàánú fún mi. Ọlọ́run, ṣàánú fún ayé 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 mi. Ẹ pe orúkọ Jésù. Ọlọ́run, ṣàánú fún mi. Ẹ sọ fún Jésù lọ́wọ́lọ́. Mo nílò àánú rẹ ni, bàbá. I need your mercy. Ayé ọmọ mi nílò àánú rẹ ni, bàbá. Ayé mi nílò àánú rẹ ni o. Somebody, can you pray? Yẹ ló gbàdúrà. The Lord to have mercy. Ṣàánú fún mi nínú àdúrà yìí ní orúkọ Jésù. Ṣàánú fún ayé mi. Ayé mi nílò àánú rẹ. Can you pray for God's mercy? Ẹ bèrè fún àánú Ọlọ́run. Àánú ńlá tí ó mú mi jáde nínú ipò tí mo wà yìí. Àánú ńlá tí ó ṣe tèmi fún mi. Somebody pray. Mananda bakuta kata. Le prenda kaba gbúà dúà lórúkọ Jésù Kristi. Olúwa wa, sọ fún Ọlọ́run. Ọlọ́run, mú ọwọ́ àánú rẹ lé mi lórí. Bí ọwọ́ àánú rẹ lé ayé mi. Èmi ó ṣàánú fún ẹni tó ń ó ṣàánú fún o. Ọ̀rọ̀ rẹ̀ nìyẹn o, kò ń sọ̀rọ̀ mi o. Èmi ó ṣàánú fún. Ó ní kò sẹ́ni tó lè mú òun sí. Ó ní kò sẹ́ni tí ń sáré. Not him that runneth, not him that willeth. Gbogbo náà, àwọn méjèèjì ló ń ṣe nǹkan. Ẹni tó ń sáré ń ṣe nǹkan, ẹni tó sì wù náà ń ṣe nǹkan. Ṣùgbọ́n ẹni tó wà tí ó finalize gbogbo ẹ̀, òun náà ni Ọlọ́run. Tó ń sọ nìyẹn o. Ẹni tó ń sáré àtẹni tó wù, the finalizer is God. Pé bó ṣe ó gbàwẹ̀, mo gbàdúrà láàárọ̀, mo fò sókè, kò tẹ́ ṣe pásítọ̀. Àwọn pásítọ̀ mi gangan máa ń bí rò pé àwọn gan la ń gbàdúrà àwọn èèyàn. Wà kí ni mo gbàdúrà fún? Tó o bá gbà, tọ́lọ́run kò bá gbọ́ ńkọ́? Hallelujah. Sometimes we always think like that. Àwa la ń ṣe. Èmi mo gbàdúrà fún, èmi mo yọ́nú yà. Ó yọ anybody nínú yà. Ọlọ́run ní yọ̀yọ̀ nínú yà. Bẹ́ẹ̀ ni a máa ń rò bẹ́ẹ̀ gbà mí o. Àrògbà ẹ mo gbàdúrà fún, ọ̀pọ̀lọpọ̀ bá gbọ́dọ̀ pé tó yẹ pé báyìí mo gbàdúrà fún náà, kò yà rẹ bá sì wà nínú ìyà yẹn. Lóòótọ́, Ọlọ́run ló gbọ́. Àwọn èèyàn náà ló ń jẹ́ kán sọ̀rọ̀ bẹ́ẹ̀ o. Torí ẹlòmíì, ó máa ń jẹ́ kí pásítọ̀ náà rárò kan o. Pẹ̀lú ìṣe ẹlòmíì. Òótọ́ ni, ẹ jẹ́ ká sòótọ́ bí tó tọ́ wà. Ọ̀pọ̀lọpọ̀ nǹkan míì tẹ́lẹ̀ mi á rò, àwọn jẹ́ kí ìránṣẹ́ Ọlọ́run náà ro àrò kan. Ẹ̀wọ̀n ni. Ṣùgbọ́n above all, pásítọ̀ ló gbà, ṣùgbọ́n Ọlọ́run ló gbọ́. Bẹ́ẹ̀ ni, pásítọ̀ ló gbà ó. Ṣẹ́kẹ́ lórí pásítọ̀ yín mi o. Pásítọ̀ ló gbà, Ọlọ́run ló gbọ́. Tí ò bá gbọ́, kò sí nǹkan kan. Eléyìí tí wọn náà gbà, tọ́lọ́run kò bá gbọ́, kò sí náàdà, kò sí tátà fọ̀nyányà, kò sí nǹkan kan. Nǹkan kan ò jáde. Ọlọ́run ní ń gbọ́ àdúrà. The Lord that answers prayers. Ẹni tí ń gbọ́ àdúrà is the one. Òun ló ń gbọ́. Hallelujah. Òun ló ń gbọ́. Yóò gbọ́ tiẹ̀ lónìí. Ẹ pọ orúkọ Jésù. Olúwa, gbọ́ àdúrà mi. In your mercy, ṣàánú fún mi. Ìkàtà yàdàbàkọ́sà. Olúwa, ṣàánú fún mi. Jẹ́ àánú gbà. Má jẹ́ ṣe lásán níbi àdúrà. Ọ̀pọ̀lọpọ̀ from one place to another, from one mountain to another. Má jẹ́ ń ṣe lásán.
Olúwa, má jẹ́ ń ṣe lásán. Mo sọ fún yàrá kan, ó kù lórí òkè àti gbogbo ẹ̀ pátápátá ló mú ìyàwó yẹn ga ló kọ́ fẹ́ ládàá ló náà parẹ́. Wọ́n lórí òkè ló ti kú o. Ó kú lórí òkè, ó gbàdúrà tó kú lórí òkè. Gbà tó wò títí títí títí, ah, kí n gbogbo kinní ìnà ṣé wọ́n ló wà ńbẹ̀? Ó fi àdá yanjú ẹ̀, wọn náà bá yanjú ara rẹ̀. Ẹ pọ orúkọ Jésù. Ṣàánú fún ayé mi, ṣàánú fún ayé mi. Have mercy on me. Mi gbọ́dọ̀ gbà wàrà dùà yekado yama kó sato yaba le prondo sike telebo kapayaba ikandori yama kuntaliba usatelebo kapo le prendo sike lebo kapayabo. Ẹ pe orúkọ Jésù. Olúwa, ṣàánú fún mi. Have mercy on me, O God. Have mercy on me, O God. Ayé mi yóò rà àánú gbà. Somebody pray that prayer. Into yama ko perusa diaba. Le prendo shike telebo kapa. Le prendo shike telebo. Ẹ pe orúkọ Jésù. Olúwa, ṣàánú fún mi. Ẹni tó pọ̀ nípa agbára. Olúwa, ṣàánú fún mi. Ẹ sọ fún Jésù. Ayé mi nílò àánú rẹ. Ayé ọmọ mi nílò rẹ̀ sẹ́. Ní orúkọ Jésù. Ṣàánú fún ìpín mi láyé. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wa níbi àdúrà. Ibi tí mi mọ̀ pé ibi tó táṣìírí ọyẹ́ lè wá nìyẹn, kò sí mi kankan o. Only promotion is not from the east, not from the west. Pé ìgbéga kò síbi kankan. Ó ní ìgbéga kò síbi kankan. Ọlọ́run is the center of everything. Òun náà ní gbogbo ẹ lábẹ́ ẹ̀ ní gbogbo nǹkan wà. Ẹ má jẹ́ kí Sátánì tàn wá o. Ọ̀pọ̀lọpọ̀ kò gbàdúrà. Ẹnìyẹn kò gbàdúrà, kò sí Ọlọ́run, kò lọ church, kò give offering, kò pay tithe, kò ṣùgbọ́n ayé ẹ̀ ń dà. Matter of time ni. Ayé rẹ̀ dùn, gbogbo ẹ̀ ṣe dáadáa fún. Kò ń ṣe ayé ẹnìkan. Working with God is about generations. Ayé ẹni ilé dáká, ayé ọmọ ẹ̀ má dá bẹ́ẹ̀ ni. Working with God is about the blessing of generations. Sísìn Ọlọ́run kò ń ṣe ìwọ nìkan o, kò ń ṣe èmi àti yín nìkan. Mi bá Ọlọ́run pàdé. If you focus on yourself alone, it's not good enough. Kò tó. But talking about the blessing of God over your generations. Ìbùkún Ọlọ́run, àwọn ọmọ gbénú àlàáfíà, kó gbogbo bẹ̀rẹ̀ sí dùn. Ìbùkún Ọlọ́run is not about Abraham alone. In you, the family of the earth shall be blessed. Not about him. If you focus on yourself, wípé kí náà ṣáà rí nǹkan ṣe, kí ni àwọn ọmọ rẹ wá ń kọ́, ọmọ ọmọ rẹ ń kọ́? Bí táwọn ti ní ìsìn ẹ̀yẹn o, ẹ má yẹn lọ church náà, ó ń ṣe dáadáa, gbogbo ẹ̀kan ń ṣe fún, kò gbàdúrà, kò ṣe kankan. Ẹ má jẹ́ kán tàn yín bí o. Ọ̀pọ̀lọpọ̀ oríṣi social media ẹ máa gbọ́ táwọn èèyàn sọ, ṣùgbọ́n tó bá mọ ẹni tí Ọlọ́run jẹ́, ó sọ ó sọ máa sìn Ọlọ́run ju èrè lọ. Ọlọ́run, mo fẹ́ ká kọ́kọ́ mọ̀ yẹn, ó ju ẹ lọ, ó ju èmi lọ. Mi ì sí, mi ì ṣe mọ́. Àìmọye tí gbogbo yẹn sọ pé òun ò sí Ọlọ́run mọ́. Àwọn áńgẹ́lì tó ti ń sìn láti jọ ìṣẹ́ wọn àwọn sí mẹ́ẹ̀. Oore ọ̀fẹ́ ló kọ̀ fún wa. Jésù sọ ń dẹ̀bà yín mi máa sọ fún òkúta pé kò ṣe. So èèyàn jẹ́ èèyàn tó bá gbéraga sí Ọlọ́run is nobody. I want you to pray for the mercy of God. Ẹ orúkọ Jésù. Àánú Ọlọ́run alààyè ṣe ti ayé mi lónìí. The mercy of God. Ó yá, ṣe ti ayé mi, ṣe tọmọ mi. Dodelia kúta kó bla ó sàtìbà kó blada. Lòṣìndòlì àmọ́ kó plẹ̀dókè pílẹ̀ kàpẹ́rẹ́ bìtàlíà. Ẹ bí orúkọ Jésù. Àánú Ọlọ́run wá táyé mi lónìí. Oh, Makai sí the koli, as I lift up my voice before you. Mo lè gbé ohùn mi sókè sí ìwọ Ọlọ́run. Olúwa, ṣàánú fún mi. Ó dá ògo padà sínú ayé mi. Olúwa, ṣàánú fún mi. Kí ayé mi kó bẹ̀ sí ní ìtumọ̀. Somebody pray that prayer. The Lord God of heaven to have mercy upon your life, to turn your story. Gbàdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wa, Daddy, begin to rebuke it right now. Olúwa, bẹ̀ sí báwí nínú ayé mi. Father, begin to remove it right now. Olúwa, bẹ̀ sí yọpọ̀ nínú ayé mi. The power of impossibility. Ogun àṣetì. Gbogbo ẹ̀mí àṣetì. Gbogbo àṣetì bá yẹ ìrìn àjò. Ìwọ that power of impossibility. Lè pàrọ̀ pàtó yà máa kó gbogbo ogun àṣetì. Gbogbo ogun àmúbọ̀ kó mú eléyìí kẹ́rẹ́kẹ́tẹ́ ni. Kó dáwọ́lé eléyìí kí kàtá yàbá kó èèyàn má lè rí ohun rere kan. Ẹ pe orúkọ Jésù, ogun ẹtì.
Ogun àṣetì, Olúwa bá ọ wí nínú ayé mi, ẹ jáde. Ìwọ ẹ̀mí tí ń bá ayé mi rìnrìn àjò, the spirit that is journey with me. Ìwọ ẹ̀mí tí ń bá ayé ọmọ mi rìnrìn àjò, the spirit that is journey with my children. Gbogbo ẹ̀mí ìwọ ogun àṣetì, ó yẹ gbọ́ ọ̀rọ̀ Olúwa, ẹ jáde, jáde, jáde. Ọmọ Ọlọ́run lánàá, ó gbàdúrà. Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù. Ogun àṣetì nínú ayé mi, jáde, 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 jáde nínú ayé mi. Olúwa jọ̀ọ́ jáde, Olúwa jọ̀ọ́ jáde lórúkọ Jésù. Yóò jáde, yóò jáde, yóò jáde, yóò jáde. Olúwa yóò jáde, Olúwa yóò jáde. Gbàdúrà. Gbogbo ẹ̀mí ẹ̀tì, gbogbo ẹ̀mí àṣetì, gbogbo ẹ̀mí tí ń mú ìrìn àjò ayé ẹni fà sẹ́yìn, let those spirit begin to live your life. Nínú ayé ọmọ rẹ, kó jáde lórúkọ Jésù. Ẹ jáde, ẹ jáde lórúkọ Jésù. Ẹ jáde, ẹ jáde. Gbogbo ẹ̀mí ẹ̀tì, ẹ jáde, ẹ jáde lórúkọ Jésù. Ó yá, ó yá, gbàdúrà, ó jáde. Gbogbo ẹ̀mí ẹ̀tì, ẹ̀tì fún rere, the spirit of impossibility tó bá ayé mi rìn àjò, ẹ gbọ́ ọ̀rọ̀ Olúwa. Gbàdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wá, ayọ̀ ni mo fẹ́ ò bàbá. Ọlọ́run ayọ̀, jáyọ̀ mi kún. Óyá, óyá o, ayọ̀ ni mo fẹ́ ò bàbá. Ọlọ́run ayọ̀, ayọ̀ mi kún. Yóò ń gbàdúrà. Ó ní ayọ̀ ni mo fẹ́ bàbá. Ọlọ́run ayọ̀, ayọ̀ mi kún. Nínú ọdún yìí, Ọlọ́run ayọ̀ ni mo fẹ́ bàbá. Ọlọ́run ayọ̀, ayọ̀ mi kún o. Mo ní ayọ̀ ni mo fẹ́ bàbá. Ọlọ́run ayọ̀, ayọ̀ mi kún. Lórí iṣẹ́, lórí ọmọ sáà, ayọ̀ ni mo fẹ́ bàbá. Ọlọ́run ayọ̀, ayọ̀ mi kún. Gbogbo ẹ̀mí ìbànújẹ́ kó jáde o. Gbogbo ẹ̀mí ẹ̀tì, gbogbo ẹ̀mí àṣetì, ẹ gbọ́ ọ̀rọ̀ Olúwa lórúkọ Jésù, ẹ jáde. Ayọ̀ ni mo fẹ́ bàbá. Ọlọ́run ayọ̀, ayọ̀ mi kún. Ó yá, gbàdúrà. Ayọ̀ ni mo fẹ́ bàbá. Ọlọ́run ayọ̀, ayọ̀ mi kún. Ayọ̀ ni mo fẹ́ bàbá. Ọlọ́run ayọ̀, ayọ̀ mi kún. Lórí ọmọ, lórí iṣẹ́ ṣẹ́ ó, ayọ̀ ni mo fẹ́ bàbá. Ọlọ́run ayọ̀, ayọ̀ mi kún. Orí ayọ̀ ni mo fẹ́ bàbá. Ọlọ́run ayọ̀, ayọ̀ mi kún. Ayọ̀ mi yóò pọ̀ lápọ̀ jù. Ayọ̀ mi yóò pọ̀ lápọ̀ jù. Ọ̀gá ògo ti dá mi láre lórí iṣẹ́ mi. Ayọ̀ mi yóò pọ̀ lápọ̀ jù. Oríire rẹ ti dé. Ayọ̀ mi yóò pọ̀ lápọ̀ jù. Lórí ọmọ o. Ayọ̀ mi yóò pọ̀ lápọ̀ jù. Ọ̀gá ògo ti dá mi láre lórí ilé, lórí iṣẹ́. Ayọ̀ mi yóò pọ̀ lápọ̀ jù. Tó bá gbéyàwó, táyé bá ń kí ọ. Tó bá ń sílé tí ìyanu ṣẹlẹ̀. Tọrọ òwe ìgbélu yẹn kó bọ́ ṣiṣẹ́. Tí gbogbo èèyàn kí ọ tó kú oríire òní. Wọ́n ní ẹ lọ máa gbẹ́sẹ̀ ìyàwó. Tọmọ rẹ graduate lẹ́nu ẹ̀kọ́.
Ẹ fún mi ní àṣeyọrí tí ọkàn mi fẹ́. Ẹ̀yin ogun ọ̀run, ẹ gbà mí láyè. Tọ́run bá ti gbọ́ láyè, ọ̀tá kò nú ayé rẹ ni. That heaven should manifest his power in your life to visit you, to allow. Ẹ̀yin ogun ọ̀run, ẹ gbà mí láyè àṣeyọrí yìí. Òun o ti ń le. It's not many of us are not trying. Ọ̀pọ̀lọpọ̀ ó ṣe nǹkan tó yẹ kó ṣe o. Ibi tó wá ga jù sí nìyẹn. You are doing what you supposed to do. Ẹ̀ ń ṣe ohun tó yẹ kẹ́ ẹ ṣe. You are doing the right thing. But ayé ò fẹ́ gbà. Sátánì ò fẹ́ gbà. Ogun lẹ́yìn ò fẹ́ gbà. Ogun òde yìí ò fẹ́ gbà. Ẹ bí orúkọ Jésù bí tẹ wá sẹ́. Call that Jesus. Ọlọ́run, ẹ fàyè gbà mí. Ẹ̀yin ogun ọ̀run, ẹ fàyè gbà mí. Ẹ gbà mí láyè. Kémi náà dìde kí n nàró. Ẹ gbà mí láyè kí n kú ọ̀nà ìràkòrò. For your life to come out of crawling. For your life to come out of disappointment. Mo ní wọ́n ló mọ tó ń ṣe ọ́. Ẹ pọ orúkọ Jésù. Ẹ gbà mí láyè fún ìwòsàn. Ẹ gbà mí láyè fún ohun ògo. Somebody pray that prayer. Ẹ̀yin ogun ọ̀run, ẹ gbà mí láyè. Ẹ gbà yé mi láyè. Can you pray? Yeke tó kaba ye karaba sente wọn. Lift your voice and pray to God. Ẹ fi orúkọ Jésù. Ẹ gbà mí láyè lọ́dún yìí. Ó dá kí rí tèmi mú o. Ó dá kí rí tèmi ṣe. Ẹ pọ orúkọ Jésù náà wá gbà ẹ gbọ́ àdúrà. Orúkọ Jésù Kristi Olúwa wa, mo ní ẹ má jòjú ó tì mí. Ọlọ́run, ẹ má jòjú ó tì. Ó ti sọ pé ojú ò ní tì ọ́. You are the one that will stand by that word. God have declared you will not be put to shame. Ìyẹn ló máa wá dúró ti ọ̀rọ̀ yẹn. You are the one that will stand by that very word. Wọ́n ló máa dúró ti ọ̀rọ̀ ó ti sọ. Ọlọ́run á jàre anybody. Kò sẹ́ni tó lè dùn wájú Ọlọ́run kó wọ́n á jàre Ọlọ́run. Ní èrè bó ṣe rí. Jóòbù, tí Jóòbù bá jàre Ọlọ́run, tí Jóòbù tí ò bá jàre Ọlọ́run, ta lè mi? Remember, God called him a righteous person. Ọlọ́run pé Jóòbù is a righteous person. Èṣù fẹ́ prove fún Ọlọ́run pé Satan want to prove to God that Jóòbù kò nífẹ̀ẹ́ ó torí pé ohun tó fún ni ló fi ń sìn ẹ́. And every life of us is going to go through that thing in life. Gbogbo wa bẹ́ẹ̀ ni Satan náà. Remember, Satan is accuser of brethren. Everyone we going to pass through that process in life. Ọlọ́run náà fẹ́ fi ẹyàn gan ohun tó ń là kọjá yẹn. If you can able to hold on, whether tìkútìyè, you have the reward of it. Satan always want to prove to God. Àwọn tó ń sọ pé wọ́n ń sìn ẹ̀yẹn, tó ń lọ church, tó ń kọrin yẹn, tó ń kọrin praise the Lord, praise the Lord. Kò fẹ́, ó kàn ń lọ ṣọ́ọ̀ṣì ní jẹ́ nǹkan dé eré tètè lálálá. Bẹ́ẹ̀ ni mo sọ. Ó ń gbàdúrà yẹn tó ló fẹ́ gba nǹkan ni. Ọlọ́run ló ti kò fẹ́ kó tó fẹ́ gbà nǹkan, ó fẹ́ mi ni. Àná mo ló fẹ́ gba nǹkan ni. And many of us, we have disappointed ourselves before God. Àgbà tán alẹ́lẹ́ yá. Àyè mo sọ fún ẹ pé ẹni yìí náà bó fẹ́ gba nǹkan níwájú ẹni pé ó like, níbo ló ti like ẹ ń bọ̀, níbo ló ti fẹ́ràn ẹ, kò fẹ́ kọ́bọ̀, ohun tó fẹ́ gbà ní. Ọlọ́run ní nǹkan ń ṣe yẹn. A ní ohun tó fẹ́ gbà ní náà, ohun tó fẹ́ gbà ló fi ń képe ẹ, ló fi ń ṣe, yóò gbà tán. Ojú òun ti Ọlọ́run, ojú ti èèyàn ni. Èmi òun dójú ti Ọlọ́run. Èèyàn mi ì dójú ti Ọlọ́run, mo dójú ti ara mi níwájú Ọlọ́run ni. Ojú òkè ti Ọlọ́run, Ọlọ́run ni ojú òtí. Èmi mo dójú ti ara mi níwájú ẹ̀ tó fún ẹ lórí ọ̀fẹ́. He give us the grace, but èmi mo wá dójú ti ara mi níwájú ẹ̀. Ojú òun tọlọ́run ò ní lójú tí wọ́n ń dójú ti Ọlọ́run. Níbo tí ń dójú ti Ọlọ́run? Ọlọ́run kẹ, Ọlọ́run jù bẹ́ẹ̀ lọ. Ẹ bèrè lọ́wọ́ Elijah, ó rò pé òun nìkan ni. Ọlọ́run ní kí ìwọ nìkan kọ́, ìwọ kẹ, ìwọ báwo? 7,000 mo sì ní irú ẹ̀, 7,000. Kò ń ṣe wàsáwò, kò ń ṣe kí kò ń ṣe ọmọ kékeré. Ó ò ṣe, Ọlọ́run á mú ẹlòmíì jáde. Bẹ́ẹ̀ ni èmi ìṣe mọ́, èmi nìkan, ó lóun nìkan lòun kù. I'm the only one standing for you. And God said, no, you are not only one. I have 7,000 here tí o tí ì tẹríba. Hallelujah. Èṣù sọ pé Jóòbù He loves you because you are blessing him. Olúfa Ọlọ́run, okay, no problem. Let's put him to test whether we see that he will deny me. Remember, everyone, what you are passing through is the test of life. Ohun tó ń là kọjá yẹn, ìdánwò ni. How you overcome, bí a ṣe lè borí, hold on to that God. He told you after you have suffered a little while, he will settle you and he will establish you. Hallelujah. So ohun tó ń là kọjá yẹn is the test and the trial. Everyone will pass through trial. Kò sẹ́ni náà mi rẹ̀ náà. Ẹ sọ fún mi, Jésù ọ̀gá láti ẹ̀ kọjá. Ṣé Dáfídì lẹ́fẹ̀ẹ́ sọ ni? Or Abrahamu fúnra rẹ̀ tó dúró tipẹ́tipẹ́ for long time, tó dúró tó àwọn father of a nation, my father of many nations. Bẹ́ẹ̀ ìwọ́n àdó ní yẹ̀yẹ́ yẹn lóhun tó ń sọ̀rọ̀ ẹ̀ ní father of many nations, father of many nations, ẹni tí ò lọ́mọ. Ẹ̀gbọ́n ní ẹni tí ò ní ọmọ tó ń sọ fún un fún father of nation, oníyẹ̀yẹ́. Ṣé Noah ni tí yẹn bẹ̀ sí sọ̀rọ̀ for 120 years? Òjò bá wọn lójò, òjò ń bọ̀ o, òjò ń bọ̀ o, ẹ̀gbẹ́ ẹnu rẹ sàn o, òjò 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 rọ̀ ò ní bọ̀. You have been saying that, o ti ń sọ bẹ́ẹ̀ 20 years, o ti ń sọ̀rọ̀ yìí, kò sí òjò kankan, kò ṣe nǹkan tó easy. Ṣé Jeremiah ni tọ́lá sọ pé máa inú tó lọ́run kọ́kọ́ sọ pé nínú in you kí bàbá àti màmá yẹn tó mọ̀ mo ti mọ̀ ọ́. Inú ẹ̀ náà dó wà excited, inú ẹ̀ dó fòsókè ló ń sọ̀rọ̀. Àwọn èèyàn pé shut up, lọ́jọ́kòó, gbogbo èèyàn ló ń bú òun, gbogbo èèyàn ló ń sọ̀rọ̀ òun, ó ní òun ti ẹ̀fẹ́. So what you are passing through is a trial, is a test of life. So báwo pásítọ̀, báwo ṣe fẹ́ borí? Ọ̀nà borí rẹ ni pé hold on to that God Almighty, ẹ di Ọlọ́run yẹn mú and focus on him and accept him whether he do it, he don't do it. Ibi tí ìyàrá kọ́kọ́ ń ṣẹ́gun nìyẹn o. Ó ṣe o ò ṣe. Ohun tó fún Jóòbù ní ìṣẹ́gun nìyẹn. Ó sọ fún aya rẹ̀ pé èèyàn á gba rere kó má gba ibi bí. So ẹni tó ti gbà bẹ́ẹ̀ mi à lè má gbà rè kí other side náà má ṣẹlẹ̀. Ohun tá à ń là kọjá yìí, ìmọ́lẹ̀ sì tàn. Ẹni tí òun gbàgbé èèyàn, the Lord that never forget, the Lord that always remember, he blessed him at the end. Mo wá gbàdúrà, all what you are passing through today, heaven will step in. Gbogbo tó ń là kọjá yẹn, lórúkọ Jésù, àkókò ti tó. It's time to be over. Àkókò ti tó kí ìdààmú rẹ to be over. Àkókò ti tó kí ìyà rẹ, your suffering and your shame, ní orúkọ Jésù, let it be over, let it be over. Ó tó gẹ́ lórúkọ Jésù, ó tó gẹ́. Ìkàtàyà làbàkọ́ pẹ̀lú sàtẹ̀ ìyà rẹ, your suffering, your delay, your denying of God's glory, ìyà rẹ lónìí lórúkọ Jésù kó dákẹ́. Ìkàpàtó yàgàbà gbúàdúà lórúkọ Jésù Kristi. Olúwa, ẹ pọ̀ orúkọ àkókò tó mọ́ mi jáde. Let it come out. Bó ṣe fẹ́ jáde, àwọn agbára kan sọ pé tí o ìyà yẹn mú kalẹ̀ ni agbára náà ṣègbè. Let the power be destroyed. I want to come out. Èmi náà fẹ́ jáde. Wọ́n náà fi agbára káká kọjá níbẹ̀ ni. Èmi náà fẹ́ jáde. He said there are many doors that open before me, but the adversary, Paul ló sọ bẹ́ẹ̀. Ó ní àwọn ẹlẹ́kùn síwájú mi o, ṣùgbọ́n eléyìí ni àti ọ̀tá pọ̀. Ẹ kú orúkọ Jésù. Àwọn ní kí Ọlọ́run mú kúrò níwájú rẹ̀. Àkókò ti jìyà tó àsọfàdé náà. Mo ti dààmú tó Ọlọ́run o. Ní òní ànábà tó kébèrú sètẹ́lẹ̀ mi kò pé kẹfẹ́ padà. Ẹ kú orúkọ Jésù. I've suffered enough. Mi gbọ́dọ̀ jìyà ikú. Akata yàrá kàbáyé. Somebody pray that prayer. Mi gbọ́dọ̀ sun ẹkún yìí mọ́. Indoya namba kó pẹ̀tẹ́kẹ̀tẹ̀. Somebody pray that prayer. Mo lérò kó ń gbàdúrà yẹn. Ìkàtẹ́ yàrá bàkí ṣètò yàrá. Lè pronde kẹfẹ́. I've suffered enough, O God. Somebody pray. I've suffered enough. Gbogbo agbára tó fi yàlẹ̀ fún ayé mi. Yèkètò yàrá kú sẹ̀tẹ̀lẹ̀. Let the power be destroyed. Agbára náà kò ṣègbè. Let the power be destroyed. Agbára náà kò ṣègbè. Ẹ fi orúkọ Jésù. Agbára náà kò wọlẹ̀. Agbára tó ní kójú tì mí. Agbára náà kò wọlẹ̀. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wa, ẹ pé orúkọ Jésù. Gbogbo ní tí ọ̀tá ń ṣe ní ayé mi, whatever the enemy is doing in my life, Olúwa bá ń fi òpin sí lónìí.
Olúwa fi òpin sí. Ó ní Egypt tẹ́ rí, ẹ̀ ní rí mọ́. Ó ní Egypt tí ẹ rí yìí, Fáráò tí ẹ rí pẹ̀lú àwọn ọmọ ogun rẹ̀, Ọlọ́run fi òpin sí ogun Fáráò. Ogun tirẹ̀, Ọlọ́run fi òpin, put an end to this battle. Ẹni tó lágbára láti fòpin sí nìyẹn. You have tried your best. Ẹ ti ṣe ohun tó yẹ kẹ́ ẹ ṣe. Ó wá kọ́ Ọlọ́run kó dá sí lókù. Bẹ́ẹ̀ ni, gbàtí èèyàn bá ṣe ohun tó yẹ kó ṣe tí nǹkan ìyanu ò ṣẹlẹ̀, frustration nìyẹn o. Tí èèyàn gbàdúrà tí nǹkan kan ò jáde nínú àdúrà, ìrẹ̀wẹ̀sì ẹ ẹ what do you call ìrẹ̀wẹ̀sì, ìrẹ̀wẹ̀sì. No, I want to use the word ó mú ọkàn ṣàárẹ̀, ọkàn ṣàárẹ̀. It makes the heart to weary. Ọkàn ṣàárẹ̀. Bàtà yàn fún 7 days, 10 days, òfin ni bó ṣe ń parí funfun ló ń gbé red sí. Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ o tún ṣe àdúrà, kò sóòrùn, oríṣiríṣi àdúrà. It's okay, Bible sọ bẹ́ẹ̀, pray all kind of prayer, it's okay, so far you are doing it in faith and according to the word of God, pé ẹ máa rí òòrùn, má jáde, má jata, má jẹ kìnnì kan, èso ní kẹ́ ẹ jẹ. It's okay, máa jẹ, máa mú iyọ̀, má ṣe gbogbo ẹ̀. Oríṣiríṣi àdúrà, ẹ káwọ́ sókè, má káwọ́ sílẹ̀. Bẹ́ẹ̀ ni, oríṣiríṣi àdúrà. So far you do it in faith lọ́dọ̀ tèmi and according to the word of God. Hallelujah. And also according to God's direction. No problem. Hallelujah. Àánú ló wá kárí gbogbo ẹ̀. Àánú ni. Ọ̀pọ̀lọpọ̀ jìyà, ọ̀pọ̀lọpọ̀ gbà bẹ́ẹ̀, kò rí nǹkan kan. Àánú ló summarize everything. À ń bẹ̀rẹ̀ àdúrà ní ọdún. Remember, we are fasting on Monday. Begin from Monday, we are fasting. So it's not that I don't believe in fasting, I do. But I want us to do it according to what God wants us to do. Ó ní kò ṣe àwẹ̀ tí mo bèrè rí. Hallelujah. So far your heart is open and you depend on Him with all, and also not what you need alone. You love Him beyond that very thing. Àfi Ọlọ́run ju ohun tá à ń gbàdúrà lọ. Ohun tó Ọlọ́run kò fẹ́ mọ̀ ní ṣó fẹ́ mi jù. He said to Peter, "Thou lovest me?" He said, "Thou, you agape." He replied, you know, I feel away you. Mo mọ̀ kí mo fẹ́ ọ, but ọlọ́kọ́ tó lọ́n sọ fún kọ́ nìyẹn. Ó sọ ọ̀tọ̀ ní ìfẹ́ tí Jésù sọ fún Pétérù, ọ̀tọ̀ ní ìfẹ́ tí Pétérù sọ fún Ọlọ́run. Ní tún lè rí pé ah, nǹkan tí mo sọ fún ọkọ ni, do you agape without anything, without, no, I feel lao. Hallelujah. Mo fẹ́ ó mọ̀. He loves him, but he demands beyond that very thing. Ìgbà tó rí pé Jésù gbé ní ìgbà kẹta, ó bà lọ́kàn jẹ́, ó ní Olúwa, ó mọ̀. Ní bá àwọn èèyàn mi dàbí you know what I've given to you, love me beyond what you are following me. Ohun tí Ọlọ́run fẹ́ nìyẹn o. Ọlọ́run fẹ́ kó fẹ́ ọ ju ẹ̀bẹ̀ rẹ lọ. When you resign yourself to him is now. Ó nígbà tí bàbá mi àti ìyá mi kọ̀ mí sílẹ̀, bẹ́ẹ̀ ni Olúwa yóò ràn mí lọ́wọ́. Now you have come to a point you resign yourself to him totally, and God himself is watching you. Ó ń wò, ó dákẹ́. Ọlọ́run, I love you. Ó ṣe fún mi, ó ṣe fún mi. You must come to that point. Ọlọ́run, ó ṣe, mo dúró, ó ṣe, mo ti lọ nìyẹn o. Ohun tá gbogbo ohun tá à ń ṣe fún Ọlọ́run nìyẹn o. Tó bá tẹ̀ tún ṣe tán náà gbọ́, alele alele yáyáyá ní ó tẹ̀ wá burú jù. Yẹn ìgbẹ́ ní excuse ẹ̀ wá dé, oríṣiríṣi excuse. Ẹ ṣáà ti mọ̀ bó ṣe rí nìyẹn. Ọmọ yín yẹn náà ní nà ọmọ tọ́lọ́run fún yẹn. Bẹ́ẹ̀ ni, ọmọ yín yẹn ni kò jẹ́ kí n rí time mọ́. Àwọn iṣẹ́ yẹn ló pọ̀ lẹ́nu iṣẹ́ pastor. Ẹ wọ́n ṣáà máa fàdúrà ràn mí lọ́wọ́. Bẹ́ẹ̀ ni, wọ́n tá à ń sọ fọ́lọ́run nìyẹn o. Àwọn daddy wa ni. Daddy yín o, daddy wa náà ni nà. Ìyàwó ẹ̀, ìyàwó mi ló kọ̀ tí
Ó kàn jẹ́ kí n máa dúró sílẹ̀ lẹ́ẹ̀kọ̀ọ̀kan. We just praise the Lord and give God to God. Ọlọ́run ló ń sọ yẹn fún Ọlọ́run àgbà tí wà ní ó padà wá. Ẹni tí Ọlọ́run bá fẹ́ràn dáadáa, á ní kó jókòó, sit down there. Ẹgbẹ̀rún orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù, ọdún kìíní, orúkọ Jésù. Mo fẹ́ kó tẹ̀mí jù yẹn lọ. I love you, mi fẹ́ kó ṣègbé ní o. Máa pè lọ, máa pè lọ, máa pè lọ. Orúkọ Jésù, orúkọ Jésù. O sì ń máa pè lọ, máa pè lọ until my love enter into your heart. Understanding of the purpose of God in your life. Kò ní ohun tó ń gbà ládùúgbà. You love God beyond your request. That's what has to be. Gbà tí yẹn bá resign yẹ sí ọwọ́ Ọlọ́run ni Ọlọ́run yóò wá dìde. Yóò dìde fún ọ lónìí òṣàmì dáadáa. I believe you have resigned that thing into his hand. Bí àwọn tó gbẹ́kẹ̀lé, wọn ní àwọn tó gbẹ́kẹ̀lé òun, ojú kì yóò tì. Kò nígbà táwọn tó bá tó dùn o, ìgbà tó dùn kan ló ń sọ yẹn o. Wọn náà gbẹgbẹ àwọn tó gbẹ́kẹ̀lé wa, gbogbo ẹ̀ ń rọ́ọ̀sì lọ, salary ń wọlé, gbogbo ẹ̀ ń ṣe. Ọlọ́run la gbẹ́kẹ̀lé, Ọlọ́run la trust, Ọlọ́run la believe nínú ẹ̀. Praise the Lord. Ó easy láti sọ bẹ́ẹ̀ nígbà tí gbogbo nǹkan dùn. Hallelujah. You are giving God glory. Ẹ bá mi kí hallelujah. The Lord is good. The Lord is good. Nǹkan yòókù nǹkan, Ọlọ́run wo nìyẹn? Ọlọ́run dójú tì mí. No, tikú tìyè ni o. Lórúkọ Jésù, káyé yín kó bá àánú pàdé. Àmín. You have suffered enough. You have trusted him. I pray in the name of Jesus that that Jehovah God that want to help, Ọlọ́run tí ń gba àwọn tiẹ̀ nínú ìṣòro, Ọlọ́run tí kì í dójú ti àwọn tiẹ̀. Àyè ànáda yaba kálí masaida bidayada ba kuparu saideba leprendo shiketeli bakaili bakori bakaili basira. Ọlọ́run tẹ gbẹ́kẹ̀lé ṣàtẹ́lẹ̀ àmàkọ́ pẹ̀lẹ́ kàpọ́ọ̀yà, Ọlọ́run tí kò dójú ti àwọn tiẹ̀. I pray, let God arise in that place of frustration. Ibi tó ti sú ọ lónìí, in that place of disappointment. In that place of weariness. Ìkàtà ibi tí ọkàn ti ṣe àrẹ. I pray, Matori Abakosateba, let God arise.
Nígbà tí Ọlọ́run máa ń ṣe nǹkan to lift up your faith, láti jẹ́ kí ọkàn rẹ kó sọjí. Ó máa ṣe, he will do it just to see mo lágbára lórí kíní. Let me do this for you and let me show you I can do this. Ìgbà mi Ọlọ́run á ṣe kíní yẹn, ah, ìgbàgbọ́ á sọjí pé ah, inú yẹn dùn pé Ọlọ́run tí mò ń ké pè ó wà alive. I pray that place of that your fulfilment, níbi ìyanu, lórúkọ Jésù, Ọlọ́run yẹn kó farahàn. Bẹ́ẹ̀ ni Thomas sọ pé ó ní Jésù, àfi tó ń bá ní Jésù lòun á gbàgbọ́. Ó ní Jésù tó ti kú yẹn, òun rí pókú, òun dẹ̀ ní gbàgbọ́. Ọmọ ẹ̀yìn ẹni ó tó ti ń tẹ̀lé, ó ní àfi tóun bá fojú rí pé ẹni tó pa lá níjẹta yẹn ni màá tó gbàgbọ́. Máa yẹn ti kú náà. Mo lè rí pé wọ́n ti sí, wọ́n tún embalm ẹ̀ ní. Embalmment nígbà yẹn is so heavy pé kò sí bó ṣe lè ṣe. Wọ́n ti wé wé wé, wọ́n ti embalm ẹ̀, tó ti gbé síbẹ̀. Máa yẹn ò lè dìde o. Jésù tẹ̀sán yẹn, ah, níbo kò lè dìde. Bọ́n ṣe nà yẹn, wọ́n nà, wọ́n nà, wọ́n nà. The Bible say wọ́n nà and there is no beauty. Pé ah, èèyàn náà ṣe báyìí, àṣà ní ọgbẹ́ àná kò ṣe é rí. Scourging yẹn, ẹlòmíì ẹ̀ kò ní escape ẹ̀. Ibẹ̀ ẹlòmíì àti kú. Ó tiẹ̀ dúró ní àgbélébù yẹn torí gbé ìṣòro yẹn kó láti lọ síbi àgbélébù. Curse was upon him. Níbi tó ti ń nà yẹn, Roman scourging, kò sí ẹlòmíì kò ń survive ẹ̀ nínú yẹn torí kíní yẹn máa bu ẹran jáde ní bó ṣe ń nà ní ẹ. Oh, many of you have watched this film, The Passion of Christ. For that Passion of Christ, I went ẹ̀ẹ̀mejì mo lọ wò. I was so silent me for a week. Mi ìgbà gba, I was just ìmọ̀, ah, ṣé nítorí pé èmi ló ṣe ilé ẹni tí ò ṣe ní ọ̀daràn kan ó pé kí ìwọ lè ní iyì ẹ ò pé kí ọmọ rẹ kó má bàa jìyà, pé kí ayé rẹ lè di alágbára. Ẹ ó ní aṣálọ́gbẹ́ àná, ó nípa nínà rẹ̀, ó ní by stripe that you are healed.
Agbára jíǹde yẹn, the power of that resurrection. Ìní kàtàyàmà iná Jésù, apá rẹ̀ kó bẹ̀rẹ̀ sí fara. Paul said, "I bear the mark of the Lord." Mo ní àpá Jésù lára. Ó ní kẹ́nikẹ́ni má fọwọ́ kàn mí. Àpá yẹn lórúkọ Jésù, kó má bàa jìyà mọ́. Àpá Jésù, kí ayé rẹ má bàa sunkún mọ́. Let it begin to manifest in your life. Kí ìyà rẹ dópin lónìí. In the name of Jesus. Kí ègún àtèpè kó parẹ́. Ní orúkọ Jésù, kó agbára kábà ti lérí. The power that say no. Agbára tí ń bá ọ dù. Ní orúkọ Jésù, kan bẹ̀ sí tẹríba. Agbára tó lówó ní gbà ọ́ láyè pé kó débi òkè láyé. Ìwọ agbára náà àti ipá náà níwájú ayé àwọn èèyàn yìí, kó bẹ̀rẹ̀ sí ṣègbé. Kí Olú Ọlọ́run aláyè kó ràn án lọ́wọ́.
Tọ́mọ̀ sí lọ pé ó náà bàtí Jésù fara hàn, ó ní ẹ tó bá yẹ pé bẹ́ẹ̀ ni màá wá. Ó ní Tọ́mọ̀sì, ó ní fọwọ́ kàn án. Ó ní ṣé o ní pé ọwọ́ yẹn rèé? I believe Jesus still bear the mark up to this present. Pé Jésù ó sì ní àpá yẹn lọ́wọ́ ká lè mọ̀ pé òní o. Ó fi hàn pé àpá yẹn rèé, ó fọwọ́ kàn án. Ó ní Olúwa àti Ọlọ́run. He worship him. Kò yẹ kó worship ẹ̀. Oh, and Jesus received that worship. Ó gbà á. Kò sọ pé dákẹ́dákẹ́, Ọlọ́run Ọlọ́run nìkan ló lè sọ yẹn fún ọ. Ó gbà á. He received it. Ó gbà á. Ó ní Olúwa Ọlọ́run mi. Olúwa Ọlọ́run rẹ lónìí ní orúkọ Jésù lórí ọmọ yẹn. Gbogbo gébégébé, gbogbo ẹ̀mí tí ò jẹ́ kó ọmọ yẹn tẹ̀síwájú, gbogbo agbára fọmọ ayé ọmọ sẹ́yìn, gbogbo ẹ̀mí tí ò jẹ́ kí ọkọ rí ìrànlọ́wọ́, gbogbo ẹ̀mí tí ò fẹ́ kí ayé rẹ kó mú ìdùnnú jáde, gbogbo ẹ̀mí yìí, gbogbo ẹ̀mí tí ń ṣe ìlòdì sí ìrere, tí ń ṣe ìlòdì sí ayọ̀ yín, gbogbo ẹ̀mí náà kó parẹ́. Let that spirit disappear. Every contrary spirit, gbogbo ẹ̀mí àjèjì, gbogbo agbára kágbára tí ayé ẹ̀dẹ̀ ká ní orúkọ Jésù, ẹ gbọ́ ọ̀rọ̀ Olúwa ní kàtàyàbàgàbà. Ẹ gbọ́ ọ̀rọ̀ Olúwa, ẹ pòórá. Mo ní kí Ọlọ́run kó bínú sí ọ̀tá rẹ̀. Let there be vengeance over the camps of enemy. Let there be vengeance ní orúkọ Jésù. Let there be vengeance over the camp of enemies. Let there be vengeance over the camp of enemies. In the name of Jesus. Pé kí Olúwa kó ràn ọ́ lọ́wọ́. Àdúrà kó gbà fún yín. Ẹ ní gbàgbànú àdúrà. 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 Níbi àdúrà, ẹ rí ìyanu. Lónìí, ẹ rí ìyanu. Ẹ lọ rí ìyanu. Ẹ rí ìyanu tí yín gbà. Ẹ rí tí yín ṣe.
Ibi tí yẹn bá ti kúrò níwájú Olúwa, kò síbi tí yẹn ti lè lọ mọ́ tí yẹn ti lè rí ṣe. Ohun tí lè gbàgbọ́ nìyẹn pé Ọlọ́run yìí nìkan ló lè ṣe. Tí ò bá ràn ọ́ lọ́wọ́, èèyàn ò lè dìde fún ọ. Bẹ́ẹ̀ ni, tí Olúwa ò bá ràn ọ́ lọ́wọ́, èèyàn ò lè dìde fún ọ. Kò sí ẹni tó bá dìde, ó dìde fún ìparun Olúwa ẹ̀ ní o. Ẹni tí Olúwa bá ràn lọ́wọ́ ni. Ohun tí Olúwa ò bá kọ́ ilé náà, àwọn tó ń kan asán ni. I think that's my scripture that ó settle everything fún mi pé ó tó fẹ́ dáwọ́lé yìí, Olúwa ní kó o ṣe bó o ṣe o. Tó o bá ṣe ọ̀pọ̀ ẹgbẹ́ yẹn mi ò lè fa nǹkan kan, ẹlòmíà fọwọ́ fa wàhálà ló fà. Ṣùgbọ́n tó ń fún yàn ní ìsinmi àti ayọ̀, ọwọ́ Olúwa ló wà. That will give you that peace and joy. Ní orúkọ Jésù, ọ̀run kó bẹ̀rẹ̀ sí bá ayé kọ. You will not struggle anymore. The Lord will fight for you. Ojú ò ní tì ọ́. Ọ̀tá rẹ kó fara gbẹgbà. Gbogbo ẹni tó dó lórí ọ̀rọ̀ ayé rẹ̀, gbogbo àwọn èèyàn tó kóra wọn jọ, gbogbo àwọn tó ń gbé lábẹ́ òrùn yẹn, àwọn ò ní gbà. Ní orúkọ Jésù, ẹni tí Sátánì bẹ̀ lọ́wọ́ ẹ̀, ẹni tí Sátánì gbé dìde fún ayé wa, tó gbé dìde fún ayé ọmọ wa, anyone, every agent of satanic agent in our life, ní orúkọ faragbá ọgbà. Ó ní Olúwa yóò ta wọ́n ní ọfà ní òjijì ní orúkọ Jésù. Every satanic agent níbi kí n tó bá farapamọ́ sí, kí Olúwa kó ta wọ́n ní ọfà. Let God fire out upon them right now. He said suddenly they will be wounded. Ó ní òjijì wọ́n ṣèṣe lórúkọ Jésù. Ẹni tó ló ti o, ọmọ rẹ ò ní lọ. Ẹni tó ló ti o, ìyanu ò ní ṣẹlẹ̀. Ẹni tó ló ti o, aya rẹ ò ní rí mú. Ẹni tó ló ti kó ò ní rọmọ bí. Gbogbo ìṣe yẹn, gbogbo ìṣe òkùnkùn, mo ní kí Olúwa kó ta wọ́n ní ọfà ní òjijì. Mo ní kí Olúwa kó ta wọ́n ní ọfà ní òjijì. Mo ní kí Olúwa kó ta wọ́n ní ọfà ní òjijì ní orúkọ Jésù. Mo ní kí Olúwa kó ta wọ́n ní ọfà ní òjijì. Ẹ̀yin lọ gba ìsinmi, ẹ lọ gba ìsinmi, ẹ gba ìwòsàn, ẹ gba ìtúsílẹ̀, ẹ gba ìmúláradá.
Àṣeyọrí tiẹ̀. Àìlè àìlè màsáìdà. Mo dàrí abakópa ayé ẹ̀ kó bẹ̀ sí pàtàkì rẹ̀. Let your life begin to have a good story. Happy ending. Happy ending. Happy ending. Ìkorò ò ní gbẹ̀yìn yín. Ayàlẹ̀ àwùsàkà. Ìkorò ò ní gbẹ̀yìn ayọ̀ ọmọ rẹ̀. Ò ní banújẹ́. Ìkà ojú àdúrà ò ní tì yín. Bẹ́ẹ̀ ni ó sì rí. Láì lórúkọ Jésù Kristi. Olúwa àtàgbára wa. Àmín mi gbọ́. Àmín. Àmín lórúkọ Jésù. Now pour your heart to God in your own way. Ẹ bá Ọlọ́run sọ̀rọ̀ ní ohun tẹ́yin fẹ́, èmi ò mọ̀. But you can tell him what you need right now. Ní ìṣẹ́jú kan, sọ fún Ọlọ́run. Ìwọ Ọlọ́run tí mo gbẹ́kẹ̀lé, tí mo sì fi ayé mi fún. I come to you. Mo wá bọ̀, ràn mí lọ́wọ́. Jẹ́ kí n rí àṣeyọrí ohun rere nínú ọdún yìí. Nínú àdúrà yìí, ṣe mí lógo ìyanu. Ẹ sọ fún Ọlọ́run tẹ́ ẹ fẹ́. Àdúrà yín kó gbà ọ́. Mo ní k'Olúwa kó ṣe bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ṣe béèrè. Ojú òdo àdúrà ò ní tì yín. In Jesus' name, our Lord we pray. Amen, amen, amen. In Jesus' name. Hallelujah. Praise the Lord. Ẹ jẹ́ ká sọ́kà pé àdúrà yìí tẹ̀síwájú ní by Monday we go to fast. Monday, so lágbára Ọlọ́run. And also I told us, let me put it. Sometimes I love to, I don't like all the time coming on. It's okay because I know. But sometimes that's why I say have this Zoom meeting, so I will not put it to life. Sometimes I love so this is the code right there. In case I have to go on Zoom, like Zoom, so YouTube, but we are fasting. So write this number down and write this number so in case remember that's the code number for the Zoom. So in case we are doing the fasting, in just few days, we just so you so I mean, wow, I would regular maybe sometimes I choose that, so meet me on Zoom, just do the Zoom, and that's it's not life. Because I believe when you fast, you pray, but I don't want to be coming. So you get the Zoom ready. So you can say, okay, join me on Zoom, and only Zoom Lamawa, and we do the Zoom. Meet me on Zoom, not on Facebook, not on YouTube. And the other thing you can also do, you can the app. Sometimes I use the app. Sometimes I use the app. I mean, what's the app? That you can download the Showers of Blessing. Download the app. Go on Play Store, Google, or Play Store or Apple Store. Download the Showers of Blessing. Sometimes I can make it a radio line, so without going out there. So you are there. You can so the personal prayer sometimes. God bless you. Àdúrà yẹn kó gbà, Ọlọ́run kó yọ omi ẹ̀sìn. Ohun tí Ọlọ́run fún ọ lónìí, èṣù ní dàgbà. Ìyanu tọ́lọ́run ṣe kó farahàn. Ọlọ́run tí ń gbọ́ àdúrà kó gbọ́ eléyìí o. Ọlọ́run tí kì í dójú ti àwọn tiẹ̀ kó dáhùn, kó fi ìyanu yín hàn, kẹ́ ẹ ṣe rere. Bẹ́ẹ̀ ni ó sì rí o. Olúwa, orí ọ̀fẹ́ Jésù Olúwa wa, fẹ́ mọ́ ti Ọlọ́run, bá mi gbé ọwọ́ àwọn ẹ̀ sókè. Ohun tí Ọlọ́run ṣe, Sátánì ò ní gbà á, èṣù ẹ̀ṣẹ̀ ò ní gbà á kúrò. Bẹ́ẹ̀ ni ó sì rí. In Jesus' name, our Lord we pray. Amen, amen, amen. Thank you for being here. God bless you. Thank you for being a blessing. God bless you. Thank you. Bye bye.